Iléeṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ̀yọ́ká tó fetí sílẹ̀ fún ròyìn ìyálẹ̀ta mìíràn tá tó mú wá fún wa lónìí. Ẹ ò kójú òṣùwọ̀n láti tún Nàìjíríà ṣe, Ango Abdullahi sọ̀kò ọ̀rọ̀ sí Tinubu àti Àtíkù. Ẹni tó ṣagbátẹrù ẹgbẹ́ Northern Leaders Forum (NEF), Ango Abdullahi ti sọ pé àwọn olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP àti APC, Atiku Abubakar àti Bọ́lá Tinubu kò dáńtọ́ láti yanjú ìṣòro Nàìjíríà. Ó ní ó ti lé lọ́gbọ̀n ọdún tí àwọn àgbà òṣèlú méjèèjì náà ti wà lókè téńté ètò òṣèlú Nàìjíríà, àmọ́ òun kò rò pé àwọn ní ọ̀nà àbáyọ sí ìṣòro tó ń kojú Nàìjíríà. Abdullahi ló sọ ọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú àwọn akọ̀ròyìn. Ó fi kún un pé ó ṣeé ṣe kí Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò lè kúnjú ẹ̀ láti tún Nàìjíríà ṣe. Ó ní a kò tí ì rí ọkùnrin náà tí yóò tún Nàìjíríà ṣe, àwọn tí a ní lọ́wọ́ báyìí kò kúnjú ẹ̀. Báwo ni a ṣe lè wo Tinubu àti Àtíkù ṣùnṣùn kí ẹ wàá sọ pé àwọn ni yóò tún Nàìjíríà ṣe? Abdullahi tẹ̀síwájú pé wọ́n ti wà nínú ètò òṣèlú láti nǹkan bíi ọdún 26 sí 30 ọdún, kí ni àṣeyọrí wọn? Ọ̀ṣínbàjò, Kwankwaso àti Obi lè gbìyànjú. Olóṣèlú náà ní òun ní ìgbàgbọ́ nínú Ọ̀ṣínbàjò láti tún Nàìjíríà ṣe, àmọ́ àwọn èèyàn kan kò ní jẹ́ kó tọ́ ipò ààrẹ wò. Ó ní a ní àwọn olóṣèlú tó dáńtọ́ bíi Ọ̀ṣínbàjò, àmọ́ wọn ò ní jẹ́ kó débẹ̀. Abdullahi ní lóòótọ́ ni òun kò mọ Peter Obi dáadáa, àmọ́ ọ̀dọ́mọdé ní, oníṣòwò ní, olórí pípé sì ní pẹ̀lú. Ní ti Kwankwaso, ó ní èèyàn gidi ni, ọ̀dọ́ sì ní, ọlọ́pọlọ pípé ní pẹ̀lú, láì ṣe àní-àní ó wà lára àwọn èèyàn tí orí wọn pé tá a ní. Ó parí ọ̀rọ̀ rẹ̀ pé ó yẹ kí àwọn àgbààgbà Nàìjíríà jíròrò lórí bí àtúnṣe yóò ṣe dé bá Nàìjíríà ju kí wọ́n máa bára wọn jà lórí ẹ̀yà tàbí ẹkùn tó yẹ kó di ààrẹ lọ́dún tó ń bọ̀.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, Yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.